Ìkálẹ̀ ẹ o, àṣà wa è yàtọ̀ híra. Àjẹ́jà gbé Ìkálẹ̀ wa, ẹja gbé gẹ̀gẹ̀ torí tẹ́nẹ̀rẹ́ sí tẹ́nẹ̀rín. Ẹ o, tẹ́nẹ̀rẹ́ sí tẹ́nẹ̀rín. Uwọ gbé Ìkálẹ̀ yìí, jèmi láì gbé. À jẹ àjèjì ọwọ́ kan, è gbẹ́rù tó rígo. Ọ̀tún gbẹ òhì, òhì gbẹ ọ̀tún, òun ọwọ́ méjèèjì jẹ́ mú fún ni. Uwọ gbé Ìkálẹ̀ yìí nárugẹ, jèmi láì gbé. Ìṣe mo bá ti gbé, ní mo bá ti gbé, òun á mú lọ síwájú bá ìlú wa Ìkálẹ̀ ni. Ẹ o, èmi ọmọ ŋa, òun ní èsì kí ŋa ni o, Ìyábọ̀ Ojúlógo ọmọ Ìkálẹ̀. Mo kí àwọn bàmí yèmí, àwọn ọ̀rẹ́ mi dédé, àwọn àbúrò mi, àwọn ẹ̀gbọ́n mi, a máa ṣe o. Mo dúpẹ́ sẹ́ tí bá mi like page mi, jẹ́ ń share ẹ̀, jẹ́ ń like ẹ̀. À ń ṣe gan, mo dúpẹ́ ní ọwọ́ ŋa. Mo kà ní ọfọ̀ kékeré kan ní èní yìí àti mú tó àwọn bàmí yèmí ní etí. Àwa òbí, iṣẹ́ pọ̀ ń wá gan àti ṣe o, jọ́ lọ ràn wá lọ́wọ́. Mo ìjà bá wò fídíò mi ti ṣe sẹ́ẹ̀, mẹ́ sọ̀rọ̀ lórí wo ìdílé. Mo jì ìdílé wa bá ti hàn, àlàáfíà bá ti jọba ní ìdílé wa. Àlàáfíà jọba nílùú, ní ìpínlẹ̀ wa àti ní ìjọba ìbílẹ̀ wa. Ulé nẹ, òun ó ṣe kókó rìn. Ọwọ́ yìí a bá mú ulé nẹ, ó ṣe kókó, ó ṣe kókó. Mo wá fẹ́ fọ̀fọ̀ kékeré kan wọn bàbá yé wa ní èní yìí. Àwa òbí, àwa òbí, àjẹjà bójútó àmà wa dáadáa, àjọ. A kà máa fi Ọlọ́run òwe tọ́mọ nira o. Ṣùgbọ́n o, ìgbìyànjú wa lórí àmà wa ó ṣe kókó. Àjẹ́ àbójútó àmà wa torí kékeré òun ẹ ti bá àmàdé ŋà yìí lọ ni. Uwọ ẹ bá lọ́mọ ayé lọ́mọ, ọmọ ẹ̀fọ́ ŋà ẹ̀fọ́ fi ajé ara ìwé 12 wá ní sùkúù. Ajé ara big note 12 wá ní sùkúù. Ní ìṣe agbára ẹ ti máa tó gẹ́gẹ́ bí ìṣòbí, wo gbìyànjú, wo ra big note mẹ́rin ọmọ ẹ lọ sùkúù, wo mú bírò kan hí, wo dẹ̀ mú pẹ́ńsù kan lé wọn wọ́. Ṣùgbọ́n nùgbọ́n ọmọ á bọ̀ sùkúù, big note mẹ́rin wo ra lé ọmọ ọwọ́, ọmọ ẹ kó 15 bọ̀ sùkúù, 15 òun ọmọ ẹ kó ná báàgì wá láti sùkúù. Bírò kan so yìí wo ra lé wọn wọ́, ó kó báírò mẹ́fà wá, ó kó pẹ́ńsù mẹ́rin wá, kí pẹ́ńsù kan so wo mú lọ. Wọ̀ yóò dẹ̀ ṣe ọmọ, wọ̀ yóò ṣe ìbálọ́mọ àti iye lọ́mọ. Wéè bí ọmọ ẹ rò bó wọn ti rí ìwé 15 nínú ìwé mẹ́rin wo kóhun lọ sùkúù. Torí ìṣe yẹn mẹ́ ti bẹ̀rẹ̀ rẹ o, jẹ́ ká wò ọmọdé ŋà yí ara. Òbí mú ẹ ga, á rí fọmọ ẹ ṣe ń búkú, èní lè bá fọ̀, èní lè bá fọ̀ òtítọ́ fọ̀. Àwọn ọmọ àmú ẹ̀ láàyè tí ẹ tó pàṣẹ lé bá ń ayé wọn wọ́, à ń daka ròyìn ran. Ìkálẹ̀ kẹ́dẹ̀ ẹ̀fọ́, Ìkálẹ̀ jí láyé gojò lúrè. Èè pápápá jí lágojò lúrè. Jẹ bá bò ilá ló kojọ́ ẹ̀. Lóòtítọ́, ilá lè gojù wá o, lórí wo dúró jí gojù wá fíangàn fíangàn. Ṣùgbọ́n sá, ọwọ́ yìí nẹ̀, òun amúṣẹ́ orí wẹ̀ wálẹ̀ nùgbà bá la ká ilá nínú òkè nàngán nàngán, jọba la òkè nàngán nàngán. Àgàgà jẹ́ àngàn yóò ní ga ní ìsàlẹ̀ ẹ̀ bá ti gbó. Jẹ́ ẹ̀dẹ̀ fẹ́ gé yóò gbó. Yóò ṣe, yóò sì hàn ẹ̀. Ìjà bá mọ́wọ́ sẹ́ já sẹ́nu gbọ̀kàn yìí. Yóò dẹ̀ ga lókè dẹ́hún dẹ́hún sí amú ọwọ́ yìí, sí amúṣẹ́ ilá nẹ̀ wá ìsàlẹ̀ já ká ilá yóò hàn náà go yìí. Ilá ẹ̀ gojù lúrè. Èè pápápá jọ́ ọmọ ẹ. Ọmọ yìí wo mú wò di ẹbí. Yìí ká pàṣẹ lé ọwọ́ jẹ́ fún wèlé, jẹ́ fún wèlé ṣe kí ẹ̀, jẹ́ fún wèlé sẹ́ ìyẹ́ ọmọ nẹ̀, jẹ́ eré ìyẹ́ nẹ̀, jẹ́ eré dé pọ́n. Bá ọmọ ẹ fọ̀ òtítọ́ fọ̀. Ọmọ ẹ, wo ra ìwé mẹ́rin lọ ọmọ ẹ sùkúù. Ọmọ ẹ kó ìwé 15 wá. Ọmọ ẹ pa ọmọ lọ́mọ mú ẹ̀ nẹ́kún. A wá pa orúkọ ọmọ yẹn, a pa orúkọ ọmọ yẹn, ó ní big note yẹn, a pa orúkọ rẹ̀, a wá kọ orúkọ tí a kọ yìí. Wọ yóò ṣe bá lọ́mọ yé lọ́mọ. Wo dẹ̀ rí o, fọmọdé yìí o, kì í wé yí ọmọ ẹ kó wálé yìí. Èè mẹ́sì wé ọmọ ẹ, wo bò ọmọ ẹ mílẹ̀. Wo bò málẹ̀. Wo dẹ̀ fẹ̀ kàn ti gbàgbé fọ̀fí. Àṣà yìí ọmọ ẹ kò yí, kì í yẹ kó kàṣà yìí. Jó bá bá dàgbà, ó máa dààmú ẹ̀ wùlú, ó máa dààmú ẹ̀ wù àdúgbò, yí àdúgbò. Nùgbọ́ ọmọ ẹ ti wò yí, jẹ́ jí ìwé ọmọ lọ́mọ, àti báírò ọmọ lọ́mọ, àti pẹ́ńsù ọmọ lọ́mọ. Jẹ́ kó iná báàgì ẹ̀ wúlé.
Júwọ̀ yóò ṣe bá iye ẹ̀, júwe pé ẹ̀ kọ̀kọ̀. Jẹ́ ẹ bá fọ̀ fọ̀ títọ̀fọ̀. Ọmọ mi kú bó ti rí ìwé yìí. Bó bá tiẹ̀ sí iye yóò hàn, ẹ bá mú ẹ̀ yóò hàn. À bá ọmọ nẹ̀ tó sùkúù ní ọjọ́ kejì. À la wádìí. Ọ̀nà ní ìwé yìí ọmọ ńlá kó wúlé. Àbí jẹ́ àpè tíṣà yìí, tíṣà, jẹ́ àpè tíṣà yìí. Ìyẹn bójútó ọmọ yìí ní sùkúù, kí kíláàsì ṣá yìí ní àpè. Ìwé mẹ́rin o mọ lágbára, àti lágbára rà wọn àmà wa ò, ṣùgbọ́n a rí fọ ọmọ wa kó oyè ìwé yìí wá nà lí nànà, àbá wa wádìí, àbá wa dá ìwé yìí padà ń ọmọ yìí ó ní ìwé. Torí ọmọ yìí, ọmọ ẹ jí ìwé ẹ̀yẹn. Ọmọ ẹ̀yẹn hàn kún lórí ìwé yìí ọmọ ẹ jí. Ó dẹ̀ kọ̀ wé bá ọmọ ẹ fọ̀ títọ̀fọ̀, wé bò mára. Irú àwọn ọmọ yìí òun é dàgbà, jẹ́ ń yà yàkuyà òlú ni, jẹ́ ń yà adigunjalè òlú, à ń da amúrọ̀bà òlú, jẹ́ ń jà ọ̀nẹ́ náà lè kànà, jẹ́ ń lù bá wọn ọ̀nẹ́ kànà. Nígbà ọmọ ẹ jẹ́ bá ṣe òun yóò hàn, júwèé lè bá fọ̀. Orúfẹ́ ọmọ àwọn yìí òun àgbà ó lé sẹ́ni. Jà á mú báírò, jà á họ 3,000, jà á họ dà 3 million. Jà á run company, jà á run sẹ́sù, jẹ́ ní gbérí mọ́. Orúfẹ́ ọmọ àwọn yìí, òun èé ṣe bẹ́ẹ̀ jà bá dàgbà ni. Bá ọmọ ẹ fọ̀ níbo yìí wọn sì lè gbọ́. Pé ọmọ ẹ jẹ́ bá sọ, jẹ́ bá fọ̀ títọ̀fọ̀. Èsì jẹ́ ọmọ ẹ ká subi, jẹ́ ká bòmílẹ̀. Ó burú jáì. Tíṣà mọ́ra ni o, tíṣà mọ́ra ni. Àwọn ọmọ àkàrà bẹ̀rẹ̀. Ìyẹ́ pé àwọn òbí ń nágbára àti ràwé ń, jẹ́ rà bá, jẹ́ nágbára àti rà báírò àbí pẹ́ńsù ń. Jà wá tíṣà, jà ra ìwé ń ní sùkúù. Tíṣà mọ́ra ni. I am very proud to be a teacher. Yes, I'm a teacher and I am very proud to be a teacher. Àwọn ọmọ mú ẹ ra, ìyí ẹ ra ìwé ń ní sùkúù jẹ́ ṣàánú ń. Nígbò bá ti mú ọmọ wá sùkúù, jó wádìí yóò ti máa fọ̀ fi ẹ́ ṣe tíṣà ó ra ìwé yìí ń. Jó dẹ̀ ní fọ́ sọ́ máa pa orúkọ máa mú ẹ̀ rẹ́ o. Jó pa orúkọ máa mú ẹ̀ rẹ́. Jó wá kọ orúkọ tiẹ̀ lé wọn rí o. Wó yẹ jẹ́ ti máa fi ọmọ ẹ, ó jí ìwé nẹ̀ ni. Àbí ká ní pé, àbí kẹ̀ wo ti ṣe ìwádìí ẹ, wo mú lọ sùkúù lọ́jọ́ kejì. Wo rí fọ̀ fi èmi ṣe ọ̀rẹ́ ó mú ìwé nẹ̀ ó náà fẹ́ o. Bí a fọ ìwé yẹn, ìwé òun èpè òye ó lè mú kọ nóòtì. Bóyá a máa mú ẹ̀, bóyá ọ̀rẹ́ ẹ̀, bóyá à ń fún ní ìwé yẹn o. Bóyá ọ̀rẹ́ ẹ̀ bí 10 àbí 12, òun ó fún ní ìwé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, yóò fi pé 15 kìwé ẹ̀. Yóò bá ti ṣe ìwádìí, yóò bá ti máa fọ̀ fi, ṣe fọ bóyá à ń mú ìwé yìí ń, bóyá à ń dàṣì ẹ̀, ókè o, ọmọ yìí gbà o, ọ̀rẹ́ wa, àṣọ ọ̀rẹ́ wa, ó yá gbà o, níbo fọwọ́ ìníwé pé o. Àwọn ọmọdé, wo ti ṣe ìwádìí, ṣe ọ̀rẹ́ ẹ fún ní ìwé, dẹ́ ṣe tíṣà òun ó rà ìwé ń. Wò wá bòmílẹ̀. Ó yẹ jẹ́ ti máa fi ọmọ yìí o, ọmọ yìí sọ máa jí ìwé ni o. Jẹ́ la ṣe ìwádìí ní sùkúù, níbo bá dẹ̀ ṣe ìwádìí ní sùkúù. Bí tíṣà ti fọ̀ fi èmi ṣe òun ó rí ìwé ń o. Ọ̀rẹ́ dẹ̀ ti fọ̀ fi ẹ̀sà àwọn mú ìwé ń. Èyí jẹ́ ti máa fi sọ ọmọ ẹ jí ìwé yìí, jẹ́ máa bòmílẹ̀. Máa bò òun iye hàn, máa bòmílẹ̀. Ẹ o, torí máa jẹ́ jí ọmọ ẹ, máa jí dójú tì ẹ́ lọ́jọ́ iwájú. Máa jí amú ẹ̀yìn ọmọ ẹ, máa jí amú tàgbá ní ọjọ́ iwájú. Ní máa wá ṣe ọjọ́ alẹ́, òun àṣà wa kàkà kún gègègè lógo. Jẹ́ àbá tó bá ti ṣe ọ̀ràn lùpa ẹ̀, máa ti mú, bá ti múlé, bóyá ara á ti múlé, á ṣe ìjagun, ìjọba, adájọ́ yẹ favour, á dá ẹjọ́ ẹ̀ ń. Wà sá kàkà kún gègègè. Wà kàkà kún gègè, wà kà hàn kún kànà, wà kà hàn kún gègè ńgà ńgà kànà. Nígbà ọmọ ẹ dẹ̀ ṣe ohun búkú náà tilẹ̀ wá, júwe bá fọ̀ júwe bò. Wé máa fún búkú wé bò mára. Bá ọmọ ẹ fọ̀, níbo yìí wọn ti lè gbọ́. Torí fọ̀ kí ẹ, ilá èègò yòlú rè. Máa bo ohun yè hàn, máa bo mára. Ẹ o, torí ọmọ búkú, ọmọdé búkú bá fọ̀ kálẹ̀, àgbà búkú wọn máa dàrin. Ọmọdé búkú, àgbà búkú wọn dàrin. Bá ọmọ fọ̀ níbo wọn ti lè gbọ́. Àmọ́ wa kẹ̀, ẹ̀ mà níjà àmà pangolo, ẹ̀ dẹ̀ níjà àmà gáràjì, ẹ̀ dẹ̀ níjà adigunjalè. Torí àmà ŋàŋà yìí kan máa wà ŋà yìí. Àŋà mẹ́mẹ́ tẹnu mọ́ fà ŋà yìí mẹ́ ṣe ọjọ́ iwájú wa ni. Torí ọjọ́ kan máa ra yóò ṣe àwa, yóò ṣe bá ŋà yé ŋà. Jẹ́ ní lè ṣiṣẹ́ agbára má jọ́ ṣe àmà yìí òun á ka ṣe wa jẹ. Tọ́ ọmọ ẹ, Bíbélì ó ti fọ́, tọ́ ọmọ ẹ, yìí lè fún ẹ ní kí ẹ ìsinmi.
Ọlọ́run dẹ̀ ara wa lọ́wọ́. Èmi ọmọ náà ní sọ̀rọ̀ ni o, Ìyábọ̀ Ojúlówó ọmọ Ìkálẹ̀. Àká share page mi o, mo bá ti kó ibẹ̀, àká bá mi share, jẹ́ àká like ẹ̀, ní àdẹ̀ká bá mi subscribe orí wo YouTube channel mi o, Ojúlówó ọmọ Ìkálẹ̀. Mo ti rí ara o, ó dùgbà sí.